Idán ẹ wá bá dárò kúrú o.
Bó ti wà, ìyàwó mi ni ìyàwó tí mo fẹ́ lé ọmọ àtijọ́ máa gbé mi.
Tí mo ṣe ń fẹ́ yàwó nìyẹn ni.
Ẹ kí ló burú nu bí n bá fẹ́ yàwó lọ́sàn-án kí n fẹ́ mi lóru.
Mo dé, mo dé, idán dé, idán dé.
Pariwo sọ pé bùlábà.
Bùlábà, bùlú, bàbá, bùlábà.
Bùlábà.
Orí mi ń dìde bákan.
Orí tèmi náà wú.
Àgbàdùn ẹbí àgbàdùn.
Tí màá sáré jẹ táwọn bá mi rẹ̀, wọ́n bá mi jẹ, wọ́n bá mi jẹ, mi rẹ̀ kí n fi ọ̀nà jẹjẹ, ẹni bá mi jẹ, ó máa kú, ó máa rùn.
And this junction mo lè sọ pé mi ì ṣe bàbá yín o.
At this junction lè di sóònù wa, ẹ fẹ́ sùn kọjú alẹ́ ni.
Mi ò fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ ọdẹ mọ́, mo fẹ́ jẹ́ kó di babaláwo, kó máa dáwọn èèyàn lóhùn.
Àìgbọ́fà là ń wòkè, ṣé màmá wòkè dáhùn èèyàn lónìí?
Bóyá kó o download ẹ lórí Google Play àbí App Store.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti délẹ̀ nù.
Ẹ gbà mí o, wẹ̀rẹ̀ dé o.
Mọ̀ wo ti ya wọn, kò sí nǹkan kan tí mo tún lè ṣe, èbúrẹ́ náà ni màá tún fún ọ jẹ, dákun gbà.
Èbúrẹ́ ń pọ̀ dì mí, fún mi lóúnjẹ mi. Gbà táwọn àwọn òbí tó ẹ.
Ibo la ro ti wá?
Mi ò wo nǹkan kan sà, ẹ má gbé padà mo ní máa sọ yìí o. Ẹ jọ.
Kí ló dé tẹ́lẹ̀ tí kìkùn báyìí? Wọ́n ní kẹ́ máa gbé nǹkan padà. Ẹni kan ṣe kan ṣe kànjọ kànjọ.
Sọ pé mo dé láti wá dán bòlòbòlò.
Mo ti dé báyìí láti wá dán bòlò bòlò bàlà bòlò bòlò, mo dán, mo dán gbinigbini, mo dán ta lọ.
Ṣé ìwọ nìkan ló dá jẹ́ ni àbáwọn wo ló pè mọ́ra tẹ́jọ jẹ́?
Ṣẹlá wa gbóúnjẹ àgbẹ̀ wá sọ́dọ̀ tiẹ̀, ẹ̀yin méjèèjì ẹjọ́ máa pa, ẹjọ́ máa kú.
Èmi ń jẹ fruit.
O ò jẹ fruit.
Láì gbà àwẹ̀ tí ìsìn pé mo fẹ́ rí sípayá.
Ìwọ jáde pátápátá ni.
Sẹ́kìlì